Hi there, good morning, good afternoon, and evening to you. That actually depends on your location and where you are watching me from right now. God bless you for joining me once again. And as you know that what we do here is that we always give you the update of what is actually happening on the social media space. That is our business. That is what we do on this platform. Thank you for joining me again. Now, to the update. Yes, a couple of days ago, our first wife of Adekaz, that is Mrs. Olufunso, celebrated her 58th birthday, and where we saw a lot of videos on social media space. People celebrated her, and her children, the first children, were on ground to celebrate with their moms, and a lot of people have the opinion, and people actually did that. They look for Adekaz at that particular glorious and a special event of his first wife. 50th birthday is one of the important celebration in one's life time. And since that video started flying around the social media space, a lot of people have been dragging and they have been calling Adekaz out that why was it not in that particular birthday ceremony? And a lot of people even talked about it. Now, until recently, when Adekaz had to come out to say his own side of the story, that she used to celebrate his wife, and she has said it before that his wife is part of the success that he had today. And he said that he discussed with his wife, and even they even planned at least some part of that ceremony together. But his wife, Olufunso, bent on the fact that she doesn't want him to come around or to come for that particular birthday celebration. And that was why people did not see him in that particular ceremony. And when that video, that thing started flying around the social media space, a lot of people have been talking about that too, that Funso would have allowed his man, that is Adekaz, to be part of that glorious ceremony. And you should not forget that they are having something that have attached them together, four children, and that is each, and there's nothing he can do about it, that the clause of the children that they have for themselves is part of the bond that have bonded two of them together. And that is the opinion of a lot of people. While some people say, well, if it is them, they are going to do the same thing too. But maybe the woman is still nursing the womb that Mary Mercy Aigbe has caused her and the family.
Ṣẹ́rí lákọ̀ọ́kọ́, mo sì ń bọ̀ abẹ́ ìyẹn ọjọ́ ìsọ̀rọ̀, ṣùgbọ́n màá kọ́kọ́ dé ọ̀dọ̀ ìyàwó Mr. Adekaz tí wọ́n ń jẹ́ Mrs. Folúṣọ́, Mrs. Folúṣọ́ àbí Fọlọ́runṣọ́. Ẹ káàárọ̀ ìyá mi o, kò ní bàjẹ́ fún yín o. Ẹ kú ọjọ́ ìbí tó kọjá, torí a kà nínú ìwé ìròyìn lórí ayélujára pé ẹ ṣẹ̀ ṣe 50th birthday ni. Àbáyín dúpẹ́ fọlọ́run. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, àlàáfíà. Ẹ̀yin lẹ máa ṣe yá àwọn ọmọ yín kalẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní ṣe kíni, ò ní gbà ṣe yín ṣe lórí àwọn ọmọ yín. Ẹ̀ẹ́dẹ̀ ní tẹ́nítìkà ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ìyá wa Adekaz, orí yín ló kún o tí Mercy Aigbe tó wá bá yín fánú ẹ̀. Adẹ̀dúpẹ́, adúpẹ́ fọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ tèmi wá bá yín sọ láàárọ̀ yìí, ó lè korò lára yín, ṣùgbọ́n tẹ bá wọnúlé tó bá kàn yín nìkan, màá fẹ́ kẹ́ tí èrò ara yín pa. Ṣe rí weapon tẹ́ ń lò láti fi subject ọkọ yín sí ridicule lórí social media, ó tó gẹ́. Mrs. Folúṣọ́ àbí Fọlọ́runṣọ́, ẹ má bínú o.
The weapon you are using to subject your husband, or bóyá ẹ̀dẹ̀ tí wá divorce ní ìmọ̀ sí subject of ridicule, mo fẹ́ jẹ́ kẹ́ lọ fòpin sí. Ṣẹ́rí lálàkọ́kọ́, àwa tí ẹ̀ ń subject ọkọ yín sí as ridicule, ọ̀pọ̀lọpọ̀ wa ni ò ní fatherly love. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ò tiẹ̀ gbádùn ọkọ látàárọ̀ dalẹ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ò tiẹ̀ gbóòórùn ọkùnrin rí, ipe kí ọkùnrin fijọ́ kan dùnnú rí. Ẹ mọ̀ pé mo kára mi mọ́, kó má dàbí pé mo ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bàbá wọn burú ní lifestyle bàbá wọn tàbí ọkọ wọn ó burú ju ti bàbá ọmọ yín lọ, tí oníkálukú dẹ̀ ṣe kíni tọ́dẹ̀ rọra yan gúgúrú tẹ́lẹ̀dùmarè kọ sí wọn lágbádá, tọ́ra yan tọ́dẹ̀ mú mọ́ra, torí wọ́n mọ̀ pé orí ọmọ lọ́nà ti máa jèrè ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn ayé bú ọkọ yín lè ní, wọ́n ń lẹ ìkòkò, wọ́n ń lẹ gúgúrú, wọ́n ń lẹ àpàtì mọ́ ọkọ yín. Foundation tẹgbẹ́lẹ̀ ni o. Ìyá wa Folúṣọ́ Adékàsí àbáfọ́ Ọlọ́runṣọ́ lórúkọ yín. Foundation tẹgbẹ́ sílẹ̀, àwọn ẹ̀dá tó bá wá ní àròjinlẹ̀ bíi tèmi, wọ́n á wá mọ̀ pé nǹkan kan ló ń lé Mr. Adékàsí sínú ilé tó fi sáré síta láti foundation tẹ̀yìn fi ọkọ yín sí subject of ridicule. Ẹ gbọ́ mi yé? Kò sí ilé tẹ́ máa kàn lẹ́ni nílé mùsùlùmí tí ẹ̀ ní bá ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin. In fact, ilé Kìrìsìtẹ́nì ní Nàìjíríà lọ́jọ́ tèní, tí ẹ̀ bá báyàwó méjì, mẹ́ta, ẹ̀ bá baby mama, baby father. Madam Folúṣọ́ Adékàs. Ṣùgbọ́n bó ní bálukú bá ṣe gbé báyìí lọ́ ṣe máa bá gbé. Ẹ̀yin lẹ pàtẹ ọkọ yín lórí ayélujára yìí, ẹ gbé ọkọ yín pàǹtẹ̀tẹ̀ báyìí wípé ó gbọ̀pọ̀ o, ó useless, àtọmọdé àtàgbà, ẹ máa nu aṣọ lára ẹ̀. Torí nígbà tí breaking news break, gẹ́gẹ́ bí Gistlover túlétúlé tó break ẹ̀ pé aya Diona, aya Diona, ipe Mercy Aigbe ó ń Diona tó cast ẹ̀ lórí social media yìí, ẹ̀tọ́ tiyín ni láti gbẹnu dákẹ́ ipe gbogbo nǹkan tó bá tiẹ̀ gbà kẹ́ bá fi fún gbogbo ìbínú yín kò yẹ kó hàn sí ọmọ ayáráyé. Ọkọ yín láwọn family, ẹ̀yin náà dẹ̀ láwọn family tiyín. Ó ní bẹ́ẹ̀ ṣe ń package ẹ̀ nígbà tó ń dùn, ó dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń package ẹ̀ nígbà tó ń kàn. Ẹ̀tọ́ tiyín gẹ́gẹ́ bí ìyàwó rere ló yẹ kẹ́ lọ fa kínní inú ilé ni tí ò yẹ kó wọ̀n sí àwa kankan lórí ayélujára, torí oníkálukú ló mọ nǹkan tó ń bá ń fira lábẹ́ aṣọ nínú ilé ẹ̀, tá dẹ̀ máa déta tá máa ṣojú mú. Ṣùgbọ́n reaction yín sí àwọn ọmọ Nàìjíríà ló jẹ́ kí wọ́n máa lẹ òkò pa ọkọ yín lọ́jọ́ ti tèní. Ọkọ yín bọ́ta nígbà náà lọ́hùn, ó sọ̀rọ̀, ó pọ́n yín lé, ó ṣàyẹ̀sí yín, ó dẹ̀ ṣe dáadáa. Pẹ̀lú ẹ̀ náà, oríṣiríṣi tantrums, oríṣiríṣi òkò lẹ́jù sí ọkọ yín gbà yẹn, táwọn èèyàn dẹ̀ ń kí yín, tán yìn yín bíi pé wọ́n ń gbèjà yín. Ọmọlẹ ti bí kalẹ̀ yìí, obìnrin mẹ́ta, ọkùnrin kan. Lédùmarè á dẹ̀ bá mi àwọn ọmọ yín. Ibi tí mò ń lọ gangan ni pé nǹkan kan ló máa mú ọkọ yín lọ bá Mercy Aigbe. Madam Folúṣọ́, nǹkan kan tẹ́ ẹ̀ ní lọ́kọ yín ń wá torí lára Mercy Aigbe. Nǹkan kan náà máa wà tẹ́yìn náà ń wá lára ọkùnrin o, tọkọ yín ò ní, but due to pé torí pé obìnrin ni wá, Yorùbá ni wá, obìnrin ò láǹfààní àti fọkọ méjì, òun lẹ́yìn ṣe mú mọ́ra. Ẹ gbọ́ mi yé? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà nílé ọkọ tó jẹ́ pé nǹkan tó ń wù wọ́n kò sí lára ọkọ wọn, but due to pé mo ń bọ̀ lórí burúkú kan tó bá comment òṣì síbi máa ṣàyẹ̀ sí blocking mi ò ráyè fún látẹ̀sán. Ṣe rí Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn obìnrin tó bá wà ní ọkọ. Nǹkan kan máa wà tó jẹ́ pé obìnrin yẹn ń wá, ṣùgbọ́n tọkọ ẹ̀ ò ní, tó dẹ̀ rí lára ẹlòmíì, bọ̀dún tó pé ó wà nílé ọkọ kò ní lè ṣe. Tàbí kẹ̀kọ́ bàbá sọ pé obìnrin fọ́kọ méjì, ká ní wọ́n fi òfin sí Nàìjíríà ni àbí sí Áfíríkà pé òfin tó dé kọkùnrin fẹ́yàwó méjì tí ò sí kan tó máa ṣẹlẹ̀, kí àwọn obìnrin náà máa fẹ́ ọkọ méjì tí ò dẹ̀ sí kan tó máa ṣẹlẹ̀. Do you know how many people that will marry two husbands? Do you know? But due to pé Áfíríkà ni wá, wọ́n kọ́ wa pé ká máa package, ká máa endure ní obìnrin ni wá. But ọkùnrin, wọ́n ní àǹfààní tí wọn bá tó bá ti rí nǹkan kan tó ń wá nǹkan kan yẹn tó wọ́n ti rí lára ìyàwó wọn yẹn, wọ́n láǹfààní àti ṣe kíni láti nà ẹ̀sẹ̀ sí àwọn sọ fún yín pé yes, that is our culture, our tradition, our normal life in Africa. Ṣe rí nǹkan kan wà tẹ́mi believe pé ẹ̀ ní tí ọkọ yín ní, tọkọ yín rí lára Mercy Aigbe, kì í ṣe pé tiẹ̀ wà o. Tó bá ní pé tiẹ̀ wà, Madam Adekaz is beautiful. At her 50s, she's beautiful. A lot of people ní wọ́n ti wọ age woman yẹn tí wọ́n ti súkì, tí gbogbo wíńkùn tí wíńkùn ayé wọn tó ti wọ́wé. But look at her, she's very beautiful woman. Tó yẹ pé ti gíga ni, she's tall woman, ó ga ju Mercy Aigbe lọ. Tó bá jẹ́ pé ti structure, stature ni, pẹ̀lú àwọn ọmọ wọn tó ti dàgbà yẹn, ah ah, she's good looking with her structure and stature pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ti bí kalẹ̀. But unfortunately, there is something that her husband is looking for that the man find out in Mercy Aigbe. You understand? There is something Mercy Aigbe have to that there is something Mrs. Adekaz have to that Mercy Aigbe doesn't have. So orí ọ̀fẹ́ tí ọkùnrin ní nílẹ̀ adúláwọ̀ òun nìyẹn. Tí màá yẹn bá sì tún wá nǹkan míì tí ò tún rí lára Mercy Aigbe, á tún tẹ̀síwájú, á rí lára ẹlòmíì. But we woman, ọmọ ní ká máa endure ni. Nǹkan tó ń wá tó bá ti rí lára ọkọ ẹ̀, ó gbọ́dọ̀ máa manage ẹ̀ tó máa fi kú ni. Ò ní láti ṣe àránjúràn mọ́. Tó bá ti móbìnrin ṣàránjúràn ló máa fi ń sọ pé alágbèrè, onínàbì, ó trespass. But fún ọkùnrin, ọkùnrin lè máa wá nǹkan lọ tó máa fi dé orí ìyàwó márùn, orí ìyàwó karùn, orí ìyàwó kẹfà. Nǹkan tó ń wá ni ò tí ì rí. Tẹ́lómi fi ń dorí ìyàwó keje, nǹkan tó ń wá ni ò tí ì rí. Now, Madam Adekaz, ìyẹn Madam Folúṣọ́, orí tí kọ́ ló máa ti kọ́kọ́ ṣẹlẹ̀ ipò ọkọ yín máa fẹ́ yàwó kejì. Orí tí yín dẹ̀ kọ́ ló máa gbẹ̀yìn sí. Ṣọ́rọ̀ mi yé yín? Àwa tó ẹ̀ tí fẹ́ yàwó lé gan, àìtí mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la. Ṣọ́rọ̀ mi yé yín sí? Torí ẹni tó tí mọ́tò gbá lẹ́nì, ẹ má yàyọ̀ jùnù, because o tí mọ̀ bí train ló máa gbà wọ́. Madam Adekaz ni mo wá bá sọ̀rọ̀, because bí wọ́n ṣe ń subject ọkọ wọn to ridicule is getting out of hand on social media, and the way tó ṣe gbé ọkọ wọn láyé lọ́wọ́, tí wọ́n jẹ́ kí àwọn tí wọn ò ráyé wá, àti àwọn tí wọn ò rí bàbá tọ́ wọn, àtàwọn tí wọn ò tiẹ̀ rọ́kọ fẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n bú Mercy Aigbe lẹ́nìí, tí wọ́n bú ọkọ man yìí, sọ̀rọ̀ ẹ̀ tó bú ọkọ woman yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní baby father wọn ti abandon. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀rẹ́ ọkọ wọn ló bímọ fún. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkọ àǹtí ẹ̀ ló bímọ fún. But they package their own, coming on social media using that hatred to hold Mr. Adekaz. And lọ́jọ́ tèmi, tó bá sì níta ló bímọ fún Mr. Adekaz, Madam Fúnṣọ́ àbí Folúṣọ́ lórúkọ yín, you are only the one táwọn èèyàn sì máa sọ pé òkè ẹ̀yin ni ìyàwó, ẹ̀yin dẹ̀ lẹ bí èso fún wọn. But for now, Mercy Aigbe ò tí bímọ fún wọn. Ṣọ́rọ̀ mi yé yín? Tó bá ń sọ lẹ́ni pé ta ló bímọ fún Mr. Adekaz lọ́jọ́ tèmi, you are the one. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ nífẹ̀ẹ́ wọn mọ́, but èso kan wà tó jọ connect ẹ̀yin méjèèjì pọ̀ for the rest of your life. Ṣọ́rọ̀ mi yé yín mà? Ṣe rí bullying tí ẹ̀ ń jẹ́ kí àwọn bully àtàwọn blackmailing kí wọ́n máa attack ọkọ yín, tí nǹkan bá ṣe ọkọ yín lẹ́ni, ẹ̀yin lẹ máa jìyà tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ jù, because your children might not forgive you, Tí bàbá wọn bá go into depression due to nǹkan tí ẹ fà kalẹ̀, and mi ò paláṣẹ fún yín o, èmi kàn máa dá lábàá gẹ́gẹ́ bí àbúrò sí yín, because ẹ̀gbọ́n lẹ máa jẹ́ sí wa mà, a dẹ̀ lè pè yín ní ìyá. Gẹ́gẹ́ bí àbúrò sí yín àbí ìyá wa, màá fẹ́ kí ẹ fọwọ́ wọ́nú. Àsìkò tó bá rọ̀ yín lọ́rùn, ẹ lè gbé jáde. Ẹ fẹ́ kí anybody kí wọ́n subject bàbá ọkọ yín sí ridicule mọ́. Ẹ̀yin ló fẹ́yàwó lé, kì í ṣe ìyáláyà wọn. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ̀yin ni wọ́n fẹ́ ìyàwó lé, kì í ṣe ìyáláyà àwọn tó ń bú ọkọ yín, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, second wife, third wife, fourth wife níyà wọn lọ ṣe nílé èèyàn tó fi di pé wọ́n ń bí wọn. Ẹ̀ ń gbádùn mi? Ẹ já máa bọ̀rọ̀ wà bọ̀. Mo ṣì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Madam Adekaso. Ṣẹ́rí tí Mercy Aigbe, oore ló ṣe fún yín, ó kàn lè jọ ibi ni. Ẹ̀ ń gbọ́ mi yé? Torí kó tó di pé Mercy Aigbe fọkọ yín, àwọn èèyàn lè mọ ọkọ yín gẹ́gẹ́ bí Adekras Promotion àbí Adekras Production. Àwọn èèyàn mọ̀ yín. Ìyá wa tíbítíré ní Mercy Aigbe kó wá sínú ilé yín bọ̀. Látàrí pé Mercy Aigbe gbọ́lá ìràwọ̀ sí ọkọ yín lára, ayé mọ̀ yín láti bẹ̀ díẹ̀. Ní ìtẹ́ bá yasó tí so yín bá rùn yamayama, ayé àgbè wọn á tàjì orúkọ yín mọ́ ti Mercy Aigbe. Ṣe rí pé nǹkan ràn kan lọ́wọ́ ni? Ọ̀rọ̀ mi yé yín, ìyá wa? Tí ò bá jẹ́ Mercy Aigbe lọ́jọ́ tèmi, nobody will know you. Gbogbo àwọn nǹkan tẹ̀yin wá ń ṣe lórí social media tí àwọn blog ń gbé káàkiri, tẹ̀yin náà wá di celebrity lẹ́nìí, ọlá bàbá ló mọ́mọ́ yan, ọlá Mercy Aigbe ló gbọ́ lásìn yín lára. Tí ọkọ yóò bá fẹ́ Mercy Aigbe, tó bá rí àmì tó rí lára Mercy Aigbe lára obìnrin mi, ìyá wa, ó máa fẹ́. Ayé òde ní tìtorí ẹ̀ parẹ́ pátápátá. Divorce lẹ máa ṣe. Tó bá wá wù yín láti divorce Mr. Adekas, ẹ tètè ṣe ní kọ́mọ́kọ́mọ́, torí subject of ridicule tẹ́ ń fi bàbá ọmọ yín ṣe, ọkọ yín ṣe lórí ayélujára, ó ti pọ̀ jù. Ó máa ń bí mi inú, ó ń dùn mí, ó máa ń dùn mí gan. Ẹ̀yin dẹ̀ lẹ fà á, ẹ̀yin lẹ fún àwọn ọmọ òṣì ní weapon láti lè yọ ẹnu sí bàbá ọmọ yín. Ẹ máa wá ṣojú mú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dáa bí ò dáa, bàbá ọmọ yín ni. Ó sunwọ̀n kò sunwọ̀n, bàbá ọmọ yín sì ni. Ó ṣe é manage kò ṣe é manage, ẹ bímọ fún. Kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Kó tó lè mú Yorùbá, Yorùbá sọ pé ilé ẹni ló ti máa ń jẹ èkúté lé onídodo. Yorùbá mọ̀ pé èkúté tó pọ̀ onídodo táwọn èèyàn ò dẹ̀ ṣe gbé síta. Madam Adekas, ẹ tẹ́ jẹ́jẹ́, torí tí àlọ́ bá lọ, àbọ̀ sì ń padà bọ̀ o. Gbogbo subject of ridicule tẹ́ sọ ọkọ yín dẹ̀, ọkọ yín lè padà dùn yín nínú lọ́la. Ó máa wá kan fún yín láti lè celebrate ọkọ yín, torí ayé máa bí yín léèrè pé ṣé ẹ rí bí lọ ni ẹ ṣe wá padà. Ẹ̀yin gan, ó máa lọ́ yín tì lára láti lè sọ pé ọkọ yín dùn yín nú. A lè ní ìjà tó wà láàrin ẹ̀yin àtọkọ yín ò ní parí, kó padà parẹ́, because at 50 years, kò síbi tẹ́ fẹ́ lọ. Ẹ gbọ́ mi yé, ìyá wa? Tẹ́ bá wá decide láti sọ pé ok, ẹ fẹ́ move on pẹ̀lú ẹlòmíì, tẹ́ni yẹn náà bá ti lọ fẹ́ ẹlòmíì lẹ́yìn kọ́, àbí ẹni tẹ́ fẹ́ lọ bá yẹn, ṣé ẹ náà ò ní ní children, àbí ní òun náà ò ní ní ẹni lòmíì tó ń pàdé? Sọ̀rọ̀ tó wà nílẹ̀, you are number one already. Ẹ maintain number one yẹn, kẹ́dẹ̀ máa earn respect yẹn lọ. Sọ̀rọ̀ mi yé yín? Mo ṣì ń padà bọ̀ ǹbẹ̀. Now let's move to Mr. Adekas. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Mr. Adekas, ọ̀pọ̀lọpọ̀ yín ò láròjinlẹ̀ ni. Ẹ ní àròjinlẹ̀, especially ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ̀ tí délé ọkọ rí, àbí ìtọ́sọ di single mother nù yín tí ò gbádùn ọkọ rí. Ẹ láròjinlẹ̀. Tẹ́ bá ní àròjinlẹ̀ ni, ẹ mọ̀ pé èèyàn kì í, ẹyẹ ò kì í fìyẹ́ kan fò. Ṣe rí ìrìn àjò ẹ̀dá láyé yìí, Mystery ni tó jẹ́ pé ẹni tó rìnrìn àjò gan mọ́bi tó rí ń gbé òun lọ ń gbà mí. Ẹ gbọ́ mi yé, ẹ jẹ́ kó máa yé yín dáadáa. Ẹni tó ń rìnrìn àjò láyé kò mọbi tó rí ń gbé òun lọ. Ẹlòmí lè rò pé òun ti débi tóun last bus stop òun, ṣùgbọ́n orí máa jẹ́ kó yé pé ó ṣe ìbẹ̀rẹ̀ ìrìn àjò ni. Lẹ́sẹ̀ máa ń róbìnrin mi, ó máa ní bíbí màmá márùn, bíbí màmá mẹ́fà, nítorí pé orí ò tí ì sọ ibi tó máa ṣẹrù ẹ̀ kalẹ̀ fún òun, á dẹ̀ rò pé òun ti dé last bus stop. Now, Mr. Adekaz, gẹ́gẹ́ bí mo ti sọ, tí ò bá ní àmì torí lára Mercy Aigbe, òun náà ní dúró ń bẹ́ẹ̀ kó tó di pé Mr. Adekaz choose Mercy Aigbe bóun fẹ́ fi ṣe second wife. Ẹ máa dúró àwọn òbò tó máa ti dó ni, ẹ máa dúró àwọn obìnrin tó máa ti dó ni, ẹ máa dúró àwọn oríṣiríṣi beautiful beautiful honey sugar pie tí ò tẹ̀ tí bímọ rárá tó máa ti come to his way. Ṣùgbọ́n ìrìn àjò àwọn àti Mercy Aigbe, nǹkan tó ń wá ara Mercy Aigbe lọ ti rí. Wọn ò dẹ̀ ní choice nìyẹn ju kan fẹ́. Ẹ gbọ́ mi yé, nílé ayé yìí gbogbo wa là ń fẹ́ áńgẹ́lì tó máa gbọ́wọ́ wa sókè. Kí ni áńgẹ́lì èèyàn? Ó lè jẹ́ àbúrò ẹ, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ, ó lè jẹ́ ọ̀gá ẹ, ó lè jẹ́ àlè ẹ, ó lè jẹ́ boyfriend ẹ. Torí kó tó di pé Mercy Aigbe wá sínú life Adekaz, tẹ́lẹ̀ ni mo ti máa ń gbọ́ Mr. Adekaz production, but unfortunately mi ò gbọ́ production wọn mọ́. Do you know how many production that go down the rail? Ìrìn àjò àti orí ló máa mú màá ní rìnrìn àjò. Wọ́n máa fi sọ fún pé ọmọbìnrin kan wà o, ìràwọ̀ ẹ̀ á ràn tiẹ̀ lọ́wọ́ o. Tí Mercy Aigbe bá jẹ́ àgbákò àkóbá fún Adekaz, kò nífẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ̀ ń bú Adekaz lọ́jọ́ tèmi, tó bá jẹ́ ẹ̀yin lẹ rìnrìn àjò tí wọ́n sọ fún yín pé lágbájá báyìí o, ìrìn àjò ẹ̀ bá ti yín mu o, ṣe máa fi rí ẹ̀dá bẹ́ẹ̀ lẹ̀? Ó ń béèrè. Bó dẹ̀ jẹ́ obìnrin náà ni, torí gbogbo yín kẹ́ tó fọ́kọ, kẹ́ tó fẹ́ ìyàwó, ẹ máa ń béèrè lọ́wọ́ orí ni. Tó bá sọ fún yín pé ìrìn àjò yín da, ẹ fẹ́. Ìtọ́ bá sọ fún yín pé ìrìn àjò yín ò da, ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, nítorí pé ẹni ẹ ti fi lọ pásítọ̀ yín, ẹ ti fi lọ àáfàá yín, ẹ ti fi lọ babaláwo yín. Látìgbà tí Mercy Aigbe ti fẹ́ bàbá yìí ló ti ń dùn, ló ti ń dán fún Adekaz. Ṣé rí àwọn obìnrin, we believe in once we have children for our husband, or our husband is doing fine, it doesn't concern us. So far he's sending us money. What are the things, what are the sacrifice we always offer to support our husband in his business? Mo ń béèrè, ẹ gbọ́ mi yé. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń kọ́ bọ́ tí ń twerk fọ́kọ, tẹ́rọ bí adídó lọ́ fi ń support ọkọ. You are on your own. If you are dating a man or you are married to a man, please hold on. Check your husband business. Check his business. Ọ̀nà wo ló lè gbà láti fi boost ẹ̀? It's not by giving him money. There's some moral support. There's some things that you can bring to the table to support your husband business, not by giving him money. But unfortunately, we young generation, we only think about twerk, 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 twerk your body, twerk, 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 twerk your body, twerk, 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 twerk. We only think about twerk, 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 twerk. It's not twerk, twerk. It's not twerk, twerk, twerk. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wà ní shoes Mr. Adekaz, you will do more than that. Now look at, for example, now look at Bayowa International Music tó máa ń pariwo àbí International Film Production. Where is Bayowa today?
Is nowhere to be found. Possibility wà tí màá yẹn náà bá rí obìnrin boost to business wọn, káwọn náà sì máa gbérí. A lot of production, a lot of production ló ti go down the rail. Monica More, I'm coming to your comment, not now. Ṣọ́rọ̀ mi yé yín sìn. Tí ọkùnrin nídìí moral support and èjìká tó máa support ẹ̀. So as a housewife, ask yourself, ọ̀nà bo lẹ̀ ń gbà support ọkọ yín in his business? Mr. Adekas, wọn ò ní iṣẹ́ méjì ju kó ta film, kí wọ́n market film, kí wọ́n upload film, kí wọ́n produce film, kí wọ́n direct, àbí kí wọ́n ṣàṣe anything concerning film. Now, ṣé èmi blogger tí mò ń sọ̀rọ̀ ni Mr. Adekas máa wá cut fídíò mi lọ tà lórí péèjì ẹ̀? No. Ṣé ẹ̀yin tẹ́ ń ta aṣọ tọ́kì àbí tẹ́ ń ta cream ló máa gbé kinní yín, wọ́n máa cut máa ṣe production? No. Kì í tiẹ̀ ń ṣe ayé ìsìn táyé ń gbé ṣò lọ sí sinimá. Study your husband. Study your husband. Kí ni mo lè fi boost business ọkọ mi? Ọ̀nà wo ni mo lè fi ràn án lọ́wọ́? Báwo ni mo ṣe lè ṣe tó máa tún máa gbòòrò sí? You see, let me tell you something. A lot of we women, once tá bá ti jókòó pé ọkọ wa mú wá kò kàn wá, kó ṣáà ti tọ́jú ọmọ, kó ti tọ́jú àwa. We don't want to care how to support their business. Ọ̀nà tá lè gbà tá lè fi ràn wọ́n lọ́wọ́. I'm telling you the reality, and this thing is affecting a lot of homes. Tó o bá bá ọkọ ẹ business idea or anything tẹ́ ẹ jọ ṣe papọ̀, kọ́kọ́ ẹ kàn jókòó kí wọ́n ti go far ipe báwo ló ṣe fẹ́ promote àwọn nǹkan ọkọ ẹ, báwo ló òun náà ti fẹ́ ṣe é ṣe pé ọ̀nà tó fi lè fi support ẹ̀. Tí ọkọ ẹ bá rí obìnrin míì ta tí wọ́n ń gbìyànjú, he go marry am. Let's say the reality. Gbogbo pé àbí woman, àbí woman, when they do am for you, ìwọ náà ní lajú lẹ́ẹ̀kan ṣe. If you don't want them to do it for you, gbé gbogbo ọ̀nà ìgbésẹ̀ yẹn, not about bíbá sùn bíbá sùn. Stop it, because we women now, everything we want to learn is about ẹ ṣáà bá dómi dáadáa, mo fẹ́ kọ́ style, ká mú oko, ká ṣe oko, ká ṣe gbá. Tí ọkùnrin bá rí obìnrin tó ń support ẹ̀ ní business idea, tó help ẹ̀, tó ń sọ pé ẹ máa bọ̀, mo ní ọkọ mi bí iṣẹ́ báyìí ló ń ṣe o, ẹ you this, you that o, ẹ̀yin marketer, ẹ̀yin promoter o, ọkọ ò ní ṣe kíni, kò ní wá nǹkan yẹn sọ́dọ̀ ẹlòmíì. Now look at Mercy Aigbe. I'm still coming to Mercy Aigbe o. Mercy Aigbe, láti ìgbà tí Mercy Aigbe ti ń fẹ́ mànú yìí, Mercy Aigbe náà nídìí ọkùnrin tó máa bá boost iṣẹ́ tíátà fúngbà díẹ̀ ni. Ìràwọ̀ reign forever. Nígbà tí Mercy Aigbe wà ní first marriage ẹ̀, gbogbo àwọn fíìmù tó ń produce ńgbà yẹn kò kí ń fi bẹ́ẹ̀ rìn. Fine, ọkọ ẹ̀, ọkọ àárọ̀ ẹ̀ lè má jẹ́ ẹni tó jẹ́ pé onípẹpẹpẹpẹ ká máa ṣòun kámẹ́rà, because gbogbo ọkùnrin kọ́ ló ń ṣòun kámẹ́rà. Ṣé kan tí mo sọ yé yín? Kí ló dé tí TikTok ń change? Gbogbo ọkùnrin ẹwà yín TikTok ẹ máa manage ẹ o, tẹ́ ẹ bá ti rójú mi, ẹ ṣáà máa wojú Mr. Adekas. Gbogbo ọkùnrin kọ́ ló ń ṣèjì nínú kámẹ́rà. Tíyàwó bá jẹ́ petrol, ọkọ gbọ́dọ̀ jẹ́ iná. Ìyàwó ò gbọ́dọ̀ jẹ́ iná kọ́kọ́ jẹ́ omi. Ṣé pàtó mo sọ yẹ yín sìn? Now, Mercy Aigbe nídìí ọkùnrin tọ́jọ́ máa ṣe kínní, because social media ló ta ọjà wọn sìn láti fi boost business wọn. But possibility wà kí first husband ẹ má ráyè. Ṣọ́rọ̀ mi yé yín? Possibility wà kí first husband ẹ kó má ráyè, so ó lè pẹ̀lú nǹkan tó fa break up wọn. Now, Mr. Adekasi náà nídìí obìnrin tó máa produce, tó máa support business ẹ láti máa gbé kí orúkọ Adekasi máa lọ, kó má bàa go down the rain.
Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, àwọn méjèèjì, ìgbà tó wá ríra wọn, lẹ ṣe ń rò bóyá Mr. Adekaz jẹ̀fọ́. Kò jẹ̀fọ́. Nǹkan tó ń wá lára obìnrin tíyàwó ò ní, òun ló rí lára Mercy Aigbe yẹn. Fine, Mercy Aigbe can have it all, but there is this particular thing this man is looking for in a woman tíyàwó wọn ò ní. Ìyàwó wọn yẹn tẹ̀rí yẹn, ó lè má jọ ní ẹ̀fíìsì pẹ́pẹ́pẹ́pẹ́. Òun lẹ ṣe máa ń ra àwọn bàbá ńlá kú bàbá wa yẹn tó máa fẹ́ yàwó méjì, mẹ́ta, kẹrin. Kì í ṣe pé gbogbo wọn ò lóbò kan náà. Àwọn nǹkan kan wà lára àwọn obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn tó fi fẹ́ wọn. Ọkùnrin tó bá wá láàmú mọ́ra tí business ò gbọ̀nà yẹn ló máa rọra pé jẹ́ kí n fẹ́ yọ̀kan. Lẹ́sẹ̀ máa ń rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó máa ń yàlè. Kì í ṣe pé òbò tán tó lọ ń dùn ta ìyàwó wọn ò ní. Ìyàwó wọn ní, ìyàwó wọn ní òbò. In fact, òbò ìyàwó wọn gan máa dùn ju òbò àlè tó ń rí ta lọ. But there is particular things tó ń connect wọn mọ́ ẹni tó wà ń ta yẹn. It's not by bíbá sùn. I get that into your skull, because social media made us believe that tó bá ti dọ́kọ̀ ẹ̀ dáadáa ló máa lọ yàlè. No, there is something that the man is looking for that the wife doesn't have. Now, Mr. Adekas need a woman to support his business. Mercy Aigbe need a man to support her business. Àwọn méjèèjì wá lọ pàdé gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́. Lẹ́sẹ̀ ń rán àwọn méjèèjì tí wọ́n ń ṣe bí tẹ̀yìn ròbí content lójó lórí social media. Till today, all of you are still listening to Adekas. Ẹ̀ ń gbọ́ orúkọ Adekas. Ẹ̀ ń gbọ́ sétí yín, kò tí kan létí yín. Báyọ̀wá Films International dà ṣẹ̀ṣì ń gbọ́ lẹ́ni, ẹ̀ gbọ́ lẹ́ni. Tí Báyọ̀wá náà bá rí obìnrin tètè ẹ̀pọ̀ ẹ̀ nígbà yẹn, possibility wà kẹ̀sì máa gbọ́ Báyọ̀wá International Film. Ẹ jẹ́ ká gbàgbé pé ọ̀nà tọkọ ẹ gbé gbà ló yàtọ̀. Ìwọ tó bá fẹ́ kọ́kọ́ ẹ gbé ọ̀nà kan gbà, gbogbo nǹkan ló máa mú ọbí tọkọ ẹ kù sí. Then you pick it up from there. You pick it up from there. If you study your husband well well, wàá ti mọ ibi tọkọ ẹ lack nǹkan sí. It's not by giving your husband money, it's how to support him. Mo ti rí obìnrin tọkọ ẹ ń ta omi, òun fúnra rẹ̀ báyìí, ó dẹ̀ ọkọ ẹ ló ń ṣe omi o, òun fúnra rẹ̀ dẹ̀ bọ́ sí ọkọ onímọ̀, á lọ máa pín káàdì ọkọ ẹ omi, á máa polówó omi kiri. Ọkọ ọkàn rí pé wọ́n máa ń pò òun lórí fóònù pé ẹ a nídìí omi bíbá ẹ supply wa o. Ìyàwó ẹ̀rẹ̀ ló ń ṣiṣẹ́ yẹn. The same thing go to obìnrin tọkọ ẹ ń yọ block. Òun náà máa ń pín káàdì ọkọ ẹ, ó máa ń kiri lọ site káàkiri ni, ó máa ń lọ site kiri ni. Ẹ jọ̀ọ́, ẹ pọkọ mi o, ọkọ mi ṣe block o. Look at that woman now. Ọkọ ẹ ò dẹ̀ tí mọ̀ bọ̀, bó pẹ́ bóyá ọkọ ẹ máa mọ̀, torí tó bá débi kan, á máa béèrè pé báwo lẹ ṣe ní contact. Wọ́n máa sọ pé arábìnrin kan ló wá fún wa. Ìyàwó Mr. Adekas, it might not be a calling láti máa ṣe pẹpẹpẹpẹ, ká máa ṣe fídíò, ká máa wọ́n lè má mọ̀ ṣe. Mi ò blame wọn pé àlọ́ sọ pé college torí ẹ̀ lọ́kọ, because ẹni tí ò bá ní energy pẹpẹpẹpẹ yẹn, kò sí fẹ́ ṣe fẹ́ ṣe wọ́n ní rí ṣe dáadáa. So àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá ń show nínú kámẹ́rà nígbà tí ọkọ wọn ti ń tẹ̀lé Mercy Aigbe kiri. Gbogbo kíkiri tẹ̀rín màá yẹn tó tẹ̀lé Mercy Aigbe kiri, they are using it to promote their business. They are using it to promote, the man is using it to promote his business and his name, and he's happy. Insulting Mercy Aigbe pé ó gba ọkọ, you are just deceiving yourself. It's inside their Muslim law. Ó wà nínú law Kìrìsìtẹ́nì gan ti fẹ́yàwó méjì ń sìn, táyé ò parẹ́, ayé ò dẹ̀ ní parẹ́. Yá tó bá jẹ́ pé nǹkan tí Nigerian government ò fọwọ́ sí ni, a lot of men should be behind the bar marrying two wives, three wives. A lot of you that are commenting, ilé olórogún lẹ ti jáde. Ìmínú yín tí ò tí ì lọ́kọ, ẹ tí mọ ibi tí ìrìn àjò yín máa gbẹ̀yìn sí. You don't know, you all don't know. Ìmínú yín tí ò tí ì lọ́kọ, ẹ tí mọ ibi tí ìrìn àjò yín máa gbẹ̀yìn sí. Tí ọ̀rọ̀ bá rá rí báyìí, tínú ń bí Mrs. Adekas, tínú ń bí woman yẹn, ẹ̀tọ́ yín ni láti máa wò pókè. Elédùmarè ló ń bẹ̀dà tó lé ẹ̀. Ẹ fọwọ́ wọnú, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Gbogbo bully yín yóò move Mercy Aigbe kúrò mbẹ̀, because ibi tí Mercy Aigbe fẹ́ dé, ibẹ̀ ló ti dé yẹn. Ó wá kú bá bá ńlá kú bá bẹ́ẹ̀ tó fẹ́ ṣì ń dì í. Ṣe rí níbi tí ọ̀rọ̀ Mr. Adekas àti Mercy Aigbe ń lọ yìí, tíyàwó wọn ò bá ṣọ́ra, tó bá ti ń subject ọkọ wọn sí subject of ridicule, ìfẹ́ ìyàwó àkọ́kọ́ á máa ṣá lọ́kàn ọkọ. Kẹtó mọ̀, tọkọ bá wá sọ pé òun ò ṣe mọ́, ẹ máa sọ pé Mercy Aigbe dá lérú. Monica Moore said, Why would Mercy Aigbe go to the house this woman and her husband built together? Let the man build a house now. I will use a caterpillar to fall the house. Torí pé ó ń kan yín lára ni. Ó ń kan yín lára ni. Ó ti ń ṣẹlẹ̀ káláyé tó dáyé. Ó ti ń ṣẹlẹ̀ káláyé tó dáyé. Kódà ìyàwó mi nǹkan kan tó fẹ́ sínú ilé á ti make sure pé òun pè ìyálé lápèta tó máa kú tí kankan ò dẹ̀ ní ṣẹlẹ̀. Ó wà láyé ló ń jà pé ẹ ọkọ mi o, kó má gbé obìnrin wá sílé o. Tó bá kú tán, orí bẹ́ẹ̀dì ẹ lọ́ máa sùn gàrá. Ilé ayé yìí ò lè ọbẹ̀ òràn. I know it can be heartbroken if the person you love find another woman attractive. It might be heartbroken. I'm a woman too. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti rí báyìí, a lè fẹ̀mí lẹ̀ fún kan, because Mr. Adekas is not ready to let Mercy Aigbe go, and Mercy Aigbe is not ready to go. But this woman is still putting her husband to subject of ridicule on social media. I don't like it. Now, this woman did a birthday, 50 years birthday. Seems you don't wear the first wife shoe. Please come and put her shoe on my leg, because I don't wear her shoe. Come and put her shoe on my leg. In your family, you that you are commenting, in your family, is there no polygamous in your family? I'm not supporting polygamous here. I will never encourage a single man to go and marry two wives. But once this happen, Mr. Adekas is above 50. So who am I to tell him what to do? Who am I to tell him to go and pé kó lọ pa Mr. Igbe or kó lé Mr. Igbe dànù? Àwọn ló mọ̀ nǹkan tó ń rí. What Mr. Igbe is giving him that is giving me joy, ṣé can I give him? I cannot give him. So who are you in your own family? Ṣé kò sí polygamy in your family? Ẹni tó comment yẹn, why are you like this? I don't blame you all. It's Mr. Mrs. Adekas that turn her husband to subject of ridicule because mo nípa bá ṣe pé báyìí lọ́ ṣe máa bá pé. You said you came from polygamous. Then you could have tell your dad. You could have fought your dad. The energy you are using to fight Mr. Adekas, you could have used that energy to fight your dad. If you use that energy to fight your dad, maybe your dad next life, he will never try such. So far, you cannot fight your dad, and your daddy have already achieved his aim. You coming from polygamous family, then leave Mr. Adekas alone to achieve his aim too. You get me? Now, Monica Mo said, my dad married eight wives, but he put them in his own houses. Your dad might have the grace to build eight houses for them. For your daddy to marry eight wives, àwọn ló mọ nǹkan tí wọ́n wá lára ìkíní tán rí, ara ìkejì wọn ò rí, ara ìkẹta wọn ò rí, ara ìkẹrin wọn ò rí, ara ìkarùn wọn ò rí. Nǹkan téèyàn bá tí ì ṣe, tó bá jẹ́ family yín, they need right láti stop ẹ̀. But once someone is not in your family, you don't have the right to be nailing him to the doing that is in shoe, is in shoe. Is Mr. Adekaf wise too perfect? There is a lot of things that the might see marry Mercy Aigbe. Tó bá ní kó ní kálukú máa sọ̀rọ̀, ipe kí Mr. Adekas náà wá sọ̀rọ̀, kí lórí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, he will talk. Tó bá ní kí ìyàwó wọn náà sọ̀rọ̀, kí lórí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, he will talk. But our bashing Mr. Adekas, ṣé yẹn ló máa sọ pé kí Mercy Aigbe kó fi ilẹ̀ ni? He will never leave Mercy Aigbe, because what Mercy Aigbe is giving him, me and you, we can never give him. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. So far you have polygamy in your family, you keep shush. Don't talk about this family. Don't bash Mr. Adekas. Okay? Fún gbogbo ẹ̀yin tẹ́ ní tẹ́ bá rò pé nínú family yín o, bó jẹ́ ẹ̀gbọ́n yín ló lọ marry nínú polygamy o, bó jẹ́ family yín o. You say when you are on camera, you talk to people anyhow. No one is naming him. You are naming him. But I will continue to say if it's easy, I will continue to say it is easy to judge when you don't wear their shoe. It's easy to judge, as you said, when you don't wear their shoe. But now, if you want to put their shoe on our leg, take gun, kukuma gun Mr. Adekas down, so that the woman can have joy. Abi, take gun, gun Adekas down, so that Mr. Folusho abi Mrs. Folusho, he can have joy. Now, ibi tí Mrs. Folusho, ibi tí mò ń lọ gangan, Madam yìí, 3 years ago, 4 years ago, she always do birthday. Even one of her birthday, that is photo shoot nìyẹn lókè. Nobody knows her. Do you know her? No, you don't know her. Nobody know her. Even social media doesn't shake. It's only her family, her friends, her husband. We wish her happy birthday. But today, ó sì ń lo ọlá Mercy Aigbe tó fi jẹ́ celebrity. Ó sì ń lo ọlá Mercy Aigbe. Ẹni aláya kan ò ní fẹ́ méjì, oní méjì ò ní fẹ́ mẹ́ta. Ìwọ tí tá bá ti dá orí mọ́ pé ọkọ ẹ o, ó máa gbé lé ẹni fúnṣọ o. You don't have irú àwa ìta sì jẹ́, we are only the one. We don't know where tomorrow, what tomorrow can be. We don't know. And never say never. Ọkùnrin mi á máa sọ pé ìyàwó mi nìkan mo fẹ́ fẹ́ o, but ọjọ́ alẹ́, ó mọ nǹkan tọ́jọ́ alẹ́ kọ. Ó mọ nǹkan tọ́jọ́ alẹ́ kọ. You say, Z, do you know what is fees sharing, man? Let me tell you something. It's not a good feeling, but once it happen, ẹ lè pa ọkọ yẹn that you don't want to share the man. No, since you don't want to share the man, now another person is sharing with you. You cannot kill the man. If you do such, you will go to jail. You will go to jail. Now, if the feelings is hurting you, that no more feelings is there, divorce the man and be at peace than making your baby father a subject of ridicule. Now, Monica Mori said, "I can't stand sharing my man." It's okay. That's your wish. But if your husband ties agere in future, another woman enter, you cannot kill the man. What you will do next is to divorce. And life will not end there. Madam Monica, you can't stand it. You cannot kill your husband. If you try it, you go to jail. You will go to jail. And the woman will move on. You will go to jail. And you already killed the man. What Mrs. Adekat is doing, it can wreck that man. And once the man wreck, Mercy Aigbe have not gave back to the man. She can't, she might move on in future. But this woman and her children, she cannot change the children father. Nǹkan tí ò bá tí ì ṣẹlẹ̀ lèèyàn máa ń prevent. Now, báwo ni kò ṣe ní ṣẹlẹ̀ táwa náà fi ní jì sí kòtò yẹn ni mo ṣe let's create awareness. Ká ní woman yìí sìn, àwọn náà ṣe pẹ́pẹ́pẹ́ bí Mercy Aigbe ṣe ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ọkọ wọn tó máa ṣe àwọn content mi, because internet ní máa yẹn fi máa fi tajà, tó máa sọ pé fíìmù kan fẹ́ jáde o, ó yá ẹ lọ wò ó, tó máa máa jójó o, tó máa ṣe gbogbo ẹ o, tó máa ṣe pẹ̀pẹ̀pẹ̀. Possibility wà ká ní pé ìyàwó máa yẹn náà jẹ́ èèyàn bẹ́ẹ̀. Mercy Aigbe ò ní ráyè wọlé because this man is looking for marketing. She's looking for marketing. Kò máa tàtà tá máa sọ pé tí production ò bá tà mọ́, á máa tàtà. Kò mọ epo tà tá máa sọ pé tí epo ò bá tà mọ́, á máa tepo. Marketer fíìmù náà ló mọ máa market kiri àdúgbò. You said, to be sincere, the woman have never come outside. What do you mean? Go and check her body language. Now, let me tell you something. Do you know how many people tí wọ́n fẹ́ ọkọ lélédè ni? Sorry, tí wọ́n fẹ́ ìyàwó lé ní èdè. Do you know how many family that they are marrying another wife on top of them every day? Because you did not see them on media. Because you did not see them on media. This woman, if she doesn't talk, but her reaction is talking, because she knows what people will talk. She wanted to do birthday. Nínú article tí mo kà, the man said àwọn mọ̀ sí, àwọn dẹ̀ jọ plan together, ó ní káwọn máa wá sí birthday yẹn. Once you don't want your husband to come to the birthday, why do you bring it on camera? Because you know people will talk. You could have do it inside birthday that it will not show on camera. You understand? You don't want your husband to come, no problem. And you still instruct your husband not to post your picture. Ah, people will talk now because people know you through your husband and people know you through Mercy Aigbe. If some people are doing wedding, some people are doing birthday, your husband will post their picture, happy birthday. Over the first wife, Mercy Aigbe is doing birthday, your husband post her. Over the Títí yín, ẹni kọ́kọ́ yín máa post yín, that he shouldn't post you, and the man avoid that problem. He shouldn't come to your birthday, and you call his friend, they do camera, all the bloggers pick it up. Ah, ẹ mọ̀ pọ́n máa sọkọ àṣetánì sọkọ yín now, because the man think if he go there, he might be embarrassed. He said to avoid the embarrassment, ó lóun ò lọ. You understand? You know people will come. People will want to talk. Mo ti rí ọkọ àtìyàwó tó ń jà rí, táwọn èèyàn dẹ̀ wá kí wọ́n lé, àwọn méjì dẹ̀ jọ ṣojú múrún. Wọ́n dẹ̀ jọ ń bóyín. Ìgbà táwọn èèyàn lọ, wọ́n bẹ̀rẹ̀ ìjà wọn padà. Bó ṣe yẹ kí life wà nìyẹn. Èèyàn rojọ́ inú ilé ẹ̀ gan fún ọ̀rẹ́ méjì mẹ́ta, inú ilé yẹn ò tí tó débi pé èèyàn rojọ́ inú ilé ẹ̀ fàyè lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé rojọ́ inú ilé yín fàyè lọ́wọ́ ni? I expect the woman not to tell her husband not to come, because the outcome is affecting the man. Let's face the reality. You say she's a woman for God's sake. Did I say she's a man? She's a woman for God's sake. That if she doesn't love the man, she should divorce. We cannot be enduring being in pain, seeing what is paining us. For our own sanity, for our own to be fine, she should divorce and move on. Ó tọ̀rọ̀ lélẹ́yìí tó yẹ kí gbogbo yín learn. Ìpè kó tó lè mú mànú yìí máa gbọ́n pẹpẹpẹpẹpẹ. Kí ló rí? Ṣé òbò ṣé Mercy Aigbe faná sóbò ni? Because all of you will think ó faná sóbò. Àbí ó ṣẹ̀fọ́? Kó ṣẹ̀fọ́. Kó ṣẹ̀fọ́. You all should go and learn and think. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá learn látara àwọn marriage woman yìí àtọkọ ẹ̀, you all will be in the same shoe like her and nothing will happen. Nothing will happen. You all will be like her. Ọ̀tọ́ máa fẹ́ yàwó lẹ́yìn and nothing will happen. Because you don't know how to promote your husband, how to support your husband business, how to, it's just to laton, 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 laton. You now expect the man will normal. Ó máa fẹ́ yàwó lẹ́yìn now. Because àwọn ọkùnrin need the support. Ẹ mọ̀ pé báwo obìnrin ṣe ń wá ọkùnrin, báwo obìnrin ṣe ń wá ọkùnrin tó máa máa care fún wa o. Taking care of me o. You give me money changing my wardrobe. You give me money changing this. You give, what are you using it to support the man that will make the man more have more income? Ẹ má jẹ́ ń ṣe ìbò sọ. You said Zimama, to be sincere, she has no control over the social media issue because she brought it. Her reaction speak volume. Now look at me now. Nobody is dragging my man. But if I come outside now, that once nǹkan tí ọkọ mi ṣe fún mi, you all will drag him. You continue dragging him. You will continue dragging him. Because èmi mo gbé fún yín lọ́wọ́ kẹ́ ṣe bó ṣe ṣe ń ṣojú. Ìwọ tó bá ti lè subject ọkọ ẹ àbí o subject ìyàwó ẹ sórí social media, agbára ẹ ò ní ká mọ́. Ká ní pé woman ní jẹ́ kí ọkọ wọn wá sí birthday yẹn, tọkọ wọn dẹ̀ ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe, tó bá tiẹ̀ ń bọ́kọ wọn jà, ó yẹ kó jẹ́ after birthday. Wọ́n lè lọ tutọ́ sí lójú nulẹ̀, wọ́n lè fọmọ rí odó mọ́ lórí inú ilé, wọ́n lè tọ̀ kọ́ dàlé lórí inú ilé, wọ́n lè yàgbẹ́ kọ́ dàlé lórí inú ilé. Ká ní pé wọ́n jẹ́ kọ́kọ́ wọn wá, gbogbo iná social media yìí máa go down. Gbogbo àwọn tó ń bá ìṣọkùnrin yẹn, ó máa go down. Abike Ade said she saw the wedding on social media. How do you want her to act? Who tell you? Because it's what you are read. A lot of you are gullible. Will you believe that Mr. Adekas will do wedding now? His wife will not saw it on social media. His wife will not know. Are you kidding me? Stop it. Stop attaching emotions. Ah, ah. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ìyàwó wọn máa ti gbọ́, á ti rí, but wọn ò mọ̀ bóyá ṣé àti gbé wá sórí media ni. Ipe táwọn bá gbé wá, wọ́n máa ṣe kíní o. But ọlá pé ó ń tẹ̀ lórí media làwọn náà ṣe react. Ká ní wọn react ni, nothing will happen. What are you talking about? You say so she should not react. Okay, her reaction now, ibo ló ti gbé yín dé? Ṣó ti lé Mercy Aigbe ni? If she continue doing like this, people will advise the woman they should move on.
She should move on. Ibi tí èèyàn bá ti wá ń gbayì tẹ́lẹ̀, ó máa di ẹ̀tẹ́. Ó máa di ẹ̀tẹ́. Even if Adekaz is not Muslim, let me tell you the reality. Ẹ gbọ́ sétí yín. Tí ọkùnrin bá rí obìnrin tí ògo ẹ̀ bá tiẹ̀ mú, ó máa fẹ́. Kódà kó ti fẹ́ yàwó márùn-ún sínú ilé. Tó bá tún rí ìràwọ̀ tó bù sí ìràwọ̀ ẹ̀, he go marry am. Na dey whine? Na dey whine? Ẹ̀rọ ọkùnrin míì, ó kàn máa bá obìnrin sùn lẹ́ẹ̀kan. Gbogbo ibi tó bá dé bá wọn sọ pé, "Ah, nǹkan máa ń ṣèǹjì fóun dáadáa." Tó bá lọ bá àwọn spiritual father tó lójú mẹ́rin, wọ́n á ní obìnrin kan ló bá sùn, obìnrin wo ló bá sùn? Ìmí ò lè jẹ́ aláṣẹ́wó gan ló máa bá sùn. Wọ́n á ní irú obìnrin bẹ́ẹ̀, ó lájẹ́ lára o, ó ní àrísìkí tó pọ̀ lára o, máa bá sùn, má jẹ́ kó lọ. Á wá lọ sọ pé òun fẹ́ fẹ́ sẹ́gbẹ̀ẹ́ kó má ṣàṣẹ́wó mọ́, nítorí pé wọ́n add value. Ṣé ẹ̀rọ bí ọkùnrin á bá alágbàkó obìnrin sùn, àgbákò obìnrin yẹn á fún bad luck, á wá sọ pé òun fẹ́ fẹ́ sílé ni? Kò lè lóun fẹ́ fẹ́ sílé. Bá a ṣe wáyé páàrí láàrí, tá a bá ti kọ́ ipe bí Mrs. Adeka ṣe máa rìnrìn àjò ẹ̀ nìyẹn, kó gbà fọlọ́run, kó gba kámú. Wọn ti bímọ, wọn ò bímọ mọ́. You should enjoy the fruit of her labour in peace. And she, because the more they drag her husband, the more people will be coming for her. Kò sí bí mo ṣe lè máa bọ́ ọkọ mi jà tí máa gbé wá sórí social media fún yín kẹ́ bá mi bú. I will never, kódà kó má sì fẹ́ mọ́, I will never bring my husband to you guys. I will never. Kí máa bọ́kọ mi jà gan, káwọn èèyàn sọ pé ẹ wá wọkọ sí o, ó lọ ṣàbúrú báyìí. I will stand for my husband. Yẹn ló ń pè lóbìnrin. Tí bá ṣe máa bàjá, not in front of you guys. Let's call a spade a spade. A lot of you mothers, àwọn ìyá yín, wọ́n fẹ́ lé wọn ni, àbí kẹ́ ẹ̀kọ́ fáwọn náà léyàn. But they will never bring your father because they know the consequences. Stop all these things. And stop saying she's still hot, she's still hot. Which kind of hot? Which hot is she hotting? She's doing birthday, she's dancing. Mercy Aigbe only share man with her, doesn't share her children with her. Kí làwọn ìyá ṣe máa sọ pé ọmọ wa lọkọ wa, ọmọ ẹni lọkọ ẹni? Don't do that. Stop it. Let's face the reality. The man knows the reason why he go for Mercy Aigbe. So see, and kudos to him. Ẹlòmíì tí ò fẹ́ yàwó méjì gan. Do you know how many concubines they have? Do you know how many baby mama they have outside? You all that you are typing. The man that you gave birth for. Ṣé kò níyàwó ńlé ni? Ó níyàwó ńlé látẹ̀dẹ̀ tó máa ń yọ yín wò lẹ́yìn. Ó níyàwó ńlé tó máa ń yọ yín wò lẹ́yìn. Tẹ́lẹ̀ bímọ fún ta tó gbalé fún yín ta. You all will still come and be commenting on Adekaz phone. Ìwọ tó bá ti ní làákàyè, don't ask me stupid question. If you don't have brain, if you ask me stupid question, I will block you. It's not easy, easy, mama. I pray it doesn't happen to you. You said it's not easy. Nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ sí yàn, you will prepare for it. Okay? Nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ sí yàn ló máa prepare fún pé, ah, báwo mo ṣe lè block kìíní. But once it happen, once it happen, you dey hear me? Nothing dey stop am. It already happen. So the only solution for this woman, as you all say, is not easy. You all that you are bashing Mr. Adekaz, go and get the money and buy a gun and gun him down. Then everything will now be easy. You don't understand. You all should get the money. Ẹ lọ ra ìbọn. Since it's not easy. Since it's not easy, then get a gun. A gun Adekaz down. Then it will be easy. It will be what? It will be easy. Ẹ̀rọbìnrin mi, ọkọ tó fẹ́ sílé kò ní làákàyè àti support business ẹ̀. Ó máa máa yàn lè, kì í ṣe pé ó lákòókò, kò lákòókò, but nítorí pé ẹni tó ń yàn lálẹ́ yẹn, òun ló ń fún ní business orientation, òun ló ń fún ní idea, òun ló ń fún ní advice, òun ló ń fún ní nǹkan. Kò dẹ̀ easy fóbìnrin láti sọ pé òun fẹ́ fọkọ méjì. Ká ló easy fóbìnrin láti sọ pé òun fẹ́ fọkọ méjì ni? Ó máa fẹ́ àlè yẹn, àwọn náà á ní ọkọ ìyálé, á ní ọkọ ìyàwó. But ó easy fọkùnrin? Ah, open your eyes now. Open your eyes. Mercy Aigbe promote Adekaz, kò jẹ́ kórúkọ ẹ lọlẹ̀. Wọ́n jọ promote ra wọn. Ó sọ kò sọ nínú owó tí Mercy Aigbe sì ti promote Adekaz, Adekaz á sì Owó á ṣàtọ́jú àwọn ọmọ ẹ̀, á tọ́jú àwọn ọmọ ẹ̀ náà kó tó lè mọ́kùnrin yẹn decide irú decision yẹn. Òun ló mọ nǹkan tó lè débẹ̀, òun ló mọ nǹkan tó lè débẹ̀. Ẹ̀yin náà lẹ bú máa yẹn pé kò kíyàwó happy birthday, kò sí mẹ́, whereas ìyàwó ló ní kó má wá. You are evil. Ah, ká ní ìyàwó ò ní kó má wá, he will be there. Ìyàwó ẹ̀ ní kó má wá. Kí la fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn? Ẹ ti wá ń bu. You said the woman never grant any interview or see anything. What do you mean? Must she do interview? I'm not bashing her. I'm just advising her. Because the weapon, the silent weapon she's using weapon. She could have do her birthday without elaborated or people will hear. 5 years ago, 10 years ago, she did birthday now. Did anybody hear? No. Did you know? No. But you know her. Mercy Aigbe glory still shine on her. Now look at our beautiful, beautiful mama, Yawa Okoya. Look at her. Ká ní àwọn first wife bàbá yẹn, bàbá Eleganza yẹn. Ká ní àwọn first wife bàbá yẹn náà, wọ́n wá ridicule woman ìyàwó ọkọ Ṣadé Ọkọya yẹn. You all will be bashing that woman Ṣadé Ọkọya now that you are doing wow wow. You be bashing her. Now look at Regina Daniels, that small Regina. Ká nígbà tí máa Ogechukwu àbí kí lorúkọ ọkọ ẹ̀, máa senator àbí honourable mi tẹ̀ mọ́ orúkọ ọkọ ẹ̀, Ogechukwu mi mọ̀. Ká ní àwọn ìyáálé yẹn náà bá ṣe ẹ̀. You will not be saying wow wow for Regina. You will still bash her. Ká ní wọ́n fún yín weapon láti bash Regina Daniels. You all should stop it. Stop it. If the woman doesn't want her husband anymore, she should take it off social media. She should off social media. Because ẹ lè máa ṣe nǹkan àsìkò tó yẹ kọ́kọ́ yín wà bẹ́ẹ̀ ni kọ́kọ́ yín máa wá. You tell the man not to come, that he doesn't want to see him. And the man is doing his thing pẹ̀lú ẹni tó fẹ́ rí. You all are still bashing him. Ipe kò wá lọ sí party, ó ti jẹ̀fọ́. Ìyàwó ẹ̀ ṣe bẹ́ẹ̀ de kò sí mẹ́. It's lost. So for what? You all know the woman before. Ẹ kóra yín lọ. Ẹ yé ṣàbòsí. Go and learn from her mistakes. You all should think how to support your husband. Morally, educationally, how to support your husband business. Go and think about, otherwise, wọ́n á fẹ́ yàwó lé yín, ẹ máa kékú lẹ́ẹ̀kẹ́kú. I dey tell una. Ẹ lọ kọ́ báwo lèèyàn ṣe lè support ọkọ ẹ̀. Support your man. Business wo lọkọ ẹ ń ṣe? Báwo ló ṣe lè boost business? Báwo ló ṣe fẹ́ support ẹ̀? Kì í ṣáyé social media sí ẹ sọ fún odidi marketer kó má support actress tó ń gbé fíìmù kalẹ̀, tó bá ń polówó business ẹ̀. Ẹ rò bá tí màá yẹn bá fẹ́ gbé polówó fún àwọn actress pé kó ṣe advert, ẹ mọ iye tó máa san ni, ẹ mọ iye tó máa san ni. Ẹni Ọlá Àjàó pẹ̀lú bóyá ṣe fíìmù tó, ẹ mọ bóyá ń bẹ àwọn èèyàn nígbà tó release Beastie and Beauty àbí Beauty and Beast, ẹ mọ bó ṣe ń pa àwọn colleague ẹ̀kọ́ bá support, kó bá polówó káwọn èèyàn lè wò. What do you mean? There is nothing you can do. Mercy Aigbe is not ready to leave. The woman should accept her fate. But subjecting her husband to public ridicule is getting too much. Mo ń bẹ̀ wọ́n ni. Gbogbo nǹkan tọkọ wọn bá ṣe fún wọn, tó bá mọ̀ pé àwọn ò lè forgive ọkọ wọn, they should let him go. Is it the father of your children? Your children will take their phone. "Hello, daddy, daddy." Ẹ tí rí bàbá mi fún wọn. But the insult they are insulting their father on social media, later or sooner, your children might not forgive you. Ah, tó bá yá, àwọn ọmọ yẹn tó bá tuntun gbọ́n sí dáadáa, because táwọn anyway táwọn ọmọ yẹn bá ń lọ, they will bash that comment. Wọ́n máa comment fún àwọn ọmọ yẹn tó bá yá. Kódà now, kódà ṣé eré mi yẹn, you expect me now, bóyá ọkọ mi kàn lọ ta ṣàgẹ̀ ló lọ fún yàn lóyún, you now expect me that I will bring my husband to social media that ẹ bá mi bu, ó ti fún yàn lóyún? Ok, èbú tẹ bá bu yẹn sí, oyún tó fún yàn á jábọ́. Ṣé èbú tẹ bá mi bu yẹn, oyún tó fún yàn yẹn ó máa jábọ́? You don't do that. Gbogbo bá ṣe ń bully máa yẹn, ó máa jẹ́ kí ìfẹ́ Mercy Aigbe máa pọ̀ sí, because tí màá yẹn bá ń ka comment yín, Mercy Aigbe ló máa wà lẹ́gbẹ̀ẹ́ lásìkò yẹn tó máa fún ní crying shoulder, tó máa love ẹ mọ́mọ́. The more you are bashing the man, the more the man love Mercy Aigbe more. You all should learn. Ẹ̀yin ọmọ kéékèèké obìnrin yẹn tẹ́ ẹ ti mọ̀ bí tẹ́, go and learn from the first wife mistakes, because she made a lot of mistakes.
She made a lot of mistakes because tóbìnrin bá jẹ́ tó dájú pa tí ò ní ìdáríjì fún ọkọ, ẹrú wọn máa bọ́ ọkùnrin náà bẹ́ẹ̀. Now more than a year àbí 2 years báyìí, is it 2 years or more than a year tí wọ́n ti marry? Kódà now, ẹ tó bá mọ̀ pé òun fẹ́ ṣe nǹkan bòńkẹ́lẹ́, èmi expect pé irú birthday wọn ẹ̀ tó fẹ́ rọ́kọ wọn yẹn, kò yẹ kó ṣe ní elaborated, kó ṣe inú pálọ̀, kó ṣe inú pálọ̀, because wọ́n ti mọ̀ pé ayé ti mọ̀ àwọn ń sìn wípé ìyálé Mercy Aigbe, ẹni tí tó bá fẹ́ ṣe, wọ́n máa hashtag orúkọ Mercy Aigbe mọ́ wọn, wọ́n máa hashtag orúkọ Mercy Aigbe mọ́ wọn, wọ́n máa hashtag orúkọ Mercy Aigbe mọ́ wọn, torí Mercy Aigbe láyé ṣe mọ̀ wọn, ayé mọ̀ wọn tẹ́lẹ̀. Ó tọ̀rọ̀ ní ká máa sọ kọ́rọ̀ táwọn ọmọ wọn. Mercy Aigbe ṣáà ti bímọ fọkọ wọn, kọ́rọ̀ táwọn ọmọ wọn náà, kọ́rọ̀ táwọn ọmọ wọn. Ọlọ́run má jẹ́ kárí o, Ọlọ́run má jẹ́ ara burú o, Ọlọ́run má jẹ́ ara burú o. Tá burú bá ṣẹlẹ̀, bí a máa yẹn ọ̀tá máa yẹn kú lẹ́ni, ó pẹ́ bóyá Mercy Aigbe á lọ, á move on, but àwọn máa take one time kan tó move on, because àwọn ọmọ rèé náà, àwọn ọmọ ló ti dàgbà yìí, àwọn ọmọ ti dàgbà, and the thing will be haunting the children pé, "Mommy, you are the one that subject our daddy to subject of ridicule," tó fi ní high blood pressure. Ah, téèyàn bá lóun nífẹ̀ẹ́ èèyàn, ìwọ̀ntúnwọ̀nsì là ń báyàn jà mọ́. Tífẹ̀ẹ́ bá dẹ̀ ti ṣá, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ara yín mọ́, kó máa lọ́n lọ tiẹ̀, kó máa lọ. Àti ọkùnrin tó gbé ìyàwó léèyàn tó yẹ pé ó sọ fún ìyàlé yẹn kó máa lọ, kò ró bó ṣe bá jìyà ní Nigerians of today, Nigerians of today. Ẹ̀yin obìnrin, iṣẹ́ rẹ̀ bó kó lọ́ fi ń ṣe, ẹ lọ́ máa kọ́ tu ẹ̀tù ẹ̀kẹ́ máa tú ẹ̀kì wo. Wọ́n máa fẹ́ obìnrin tó ní làákàyè, tó ní business strategy, wọ́n máa fẹ́ lé yín lórí. Ẹ̀ tí mọ̀, wọ́n máa fẹ́ obìnrin tó ní làákàyè, tó ní business strategy, because you cannot just sit down, kó máa látán, kó máa látán, kó máa ní kọ́kọ́ ẹ̀ máa mú wá, kọ́kọ́ ẹ̀ máa mú wá, tó o mọ bó ṣe fẹ́ ṣe idea pẹ̀lú ẹ̀, tí o mọ bó ṣe fẹ́ support ẹ̀ kí business ẹ̀ kó bá hard mọ́, tó o mọ bó ṣe fẹ́ wá àwọn èèyàn tó máa support ọkọ ẹ̀, tó máa help ọkọ ẹ̀, kíkọ́ náà máa ṣe lábẹ́lẹ̀ to support your man. Kókò máa látàn òṣì, kó máa látàn òṣì. Tó bá ti mú ọkọ ẹ̀ tàṣì àgẹ̀rẹ̀, tó kàn lọ dó òbò òbò tó máa ń calculate 1 plus 1, 2 plus 2 láti support business idea or láti support wo, you go just dey there, you go shout tire pé wọ́n snatch ọkọ ẹ̀. You go shout tire, you go shout tire. Obìnrin mi kò mọ bó ṣe ń fọkọ láìdíà. Ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń comment pé jọ́ lọ ti bá ọkọ wọn discuss rí, ìjọ lọ ti bá ọkọ wọn discuss rí ipe báwo ni business ẹ ṣe fẹ́ lọ sókè sí ọkọ mi, ẹ báwo ló ṣe fẹ́ ṣe báyìí, báwo la ṣe fẹ́ ṣe lè, mo tẹ̀ ń rí àdíà pé bóyá kémi náà mú eye báyìí wá kó fi support kíní ẹ, mo tẹ̀ ń láìdíà. Ìjọ wo lẹ ti ṣe rí pẹ̀lú ọkọ yín? Ìjọ wo lẹ ti ṣe rí? Mr. Adekasi ó láì kọ́ máa flaunt òun, kọ́ máa pariwo Adekasi Production, Adekasi Production, Adekasi Production, Adekasi Production. Ẹni tó bá dẹ̀ fẹ́ kọ́ máa pariwo Adekasi Production, ó gbọ́dọ̀ fẹ́ aláriwo tó máa máa pariwo ẹ̀. Ìyàwó wọn ò ṣe aláriwo Adekasi Production, ìyàwó wọn ò ṣe aláriwo Adekasi Production. Mercy Aigbe láláriwo Adekasi Production. Ó dẹ̀ wọ́n pé tó máa fi máa run lẹ́yìn, tó máa sọ pé òun tún ń yàlè òun, òun fẹ́ dalé òun rú. Ó kúkú fẹ́, ó kúkú fẹ́ ẹ́. Now bó ṣe fẹ́ǹsì, Mercy Aigbe bẹ̀rẹ̀ sí ní rù sórí, ó ru Adekasi Production sórí ni. Adekasi o, àtúnṣe T-shirt Adekasi o, Adekasi o, Adekasi o. Kò fíjọ́ kankan throw transfer sí ìyàlẹ́ rí. Ó ń ṣe tiẹ̀ ní láti promote ọkọ ẹ̀. Gbogbo owó tọkọ yín náà rí, ẹ̀yin lẹ náà tójú, because ẹ̀yin lẹ bímọ mẹ́rin. Mercy Aigbe ò tí ì bímọ. Tọkọ yín bá rówó sí, àwọn ọmọ wọn ṣáà lè béèrè pé, "Daddy, we need money," kí ọkọ yín ní kò sí. Bọ́ Mercy Aigbe ló ń kiri Adekasi Production, Adekasi Production, Adekasi Production, Adekasi. Kẹtọ́ mọ̀ sí ẹ tún máa wá Adekasi Production lórí sinimá. Ah! Kemi Alabi said the man said his first wife really supported him. Oh, he can say it because he doesn't want to destroy his first wife. I did not say the first wife didn't support him. Oh. But òun ló mọ́rú support tó ń wá tó lọ wá lára Mercy. Ẹ jọ, ṣé ìyàwó wọn ga ju Mercy Aigbe lọ náà? His wife is more taller than Mercy Aigbe, and the woman is beautiful too. The first wife, she is beautiful. Ṣé òbò làwọn oko làwọn ní kò mọ́dọ́ ni tó fi bí adúrú ọmọ yẹn? A lè sọ pé oko wọn ò dùn mọ́. No, ó ń dùn, but the man, bóyá máa yẹn ti sáré di pé production àwọn ti ń lọlẹ̀ o, kíní ti ń lọlẹ̀ o, báwo làwọn ṣe fẹ́ ṣe o? Ẹni ẹlẹ́ni ònìyàn lónìyàn kó náà tó di production, ó ní production àná wípé wọn ò gbọ́ òun náà mọ́. Ó dẹ̀ yá wáyé tó máa support ẹ̀, ó yá wáyé tó máa support ẹ̀. Yóò And see, go and learn from our mistakes. Ìwọ tó bá ti fọ́kọ, tọkọ ẹ bá ti jẹ́ marketer, bẹ̀rẹ̀ sí ní máa kiri, máa kiri orúkọ ẹ̀ kiri lórí social media. Ìwọ tó bá fọ́kọ tó ń ta block, gba company card ọkọ ẹ, kórí wọ different site lọ, lọ máa bá ọkọ ẹ polówó. Look at me, I know how to do all these things to support my man. Trust me. That is why tí mo fi máa ń wọ àwọn èèyàn tó máa sọ pé ẹ a máa sọ̀rọ̀ ọkọ ẹ máa lè kúrò lé. You don't know what my husband is seeing behind the closed door. I support my husband in all. Gbogbo nǹkan mo fi support ọkọ mi. If you don't know now, get that into your skull now. Mo fẹ́ wẹ́wẹ́wẹ́ pẹ̀lú ọkọ mi ni. Me, I cannot marry a man and leave the man. Gbogbo ọ̀nà pé how will I support you? It's not by that I'm rich. I'm not rich. It's not by giving man money. But how can you share your brain, your idea to support your man? Kí ló tún lè máa ṣe tó máa mú wá fún ọkọ mi? Ó yá, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. You understand? You cannot just sit down and go to ẹ to ẹ to ẹ to ẹ check your body to ẹ to ẹ to ẹ to ẹ. Wo kó o mọ kó dójú mi lọ. You cannot snatch my man from me. Because ọ̀nà ibi tí wọ́n expect, wọ́n lè máa la tán, ọkọ mi lè la ẹ kó dú ẹ pa. Kó o mọ kó dójú mi lọ. You cannot snatch my man from me. Because what the thing is gaining from me, you don't have. You understand? But you children of nowadays, you just learn how to doko doko pé ẹja àtẹ̀tẹ̀tẹ̀, ó yá, wàá wá sókè báyìí, wàá kàn báyìí, wàá kàn báyìí. It's not by that. You said men that sleep with his wife housemaid, that well, something is blocking it here, that is not going to God from it too. Kó tó lè mú èèyàn sùn pẹ̀lú housemaid here, that means the housemaid is the cooker of the house. If your housemaid is cooker, that he knows how to cook, your husband, after he tests his food, her food, if your husband tests her food and he see that the food is sweetening, he will test another thing now. Yeah. Housemaid will go and housemaid ló máa tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, housemaid ló máa dáná fọ́kọ ẹ̀, housemaid ló máa ṣe breakfast. If your husband eat cooker and cooking, eat breakfast and dinner, he will test another thing join now. So you are the one that cause it. Housemaid is only there to just do house cure, but cooking of food, make sure you be the only one cooking for your husband. You now housemaid now cook sweetness food. Your husband now enjoy sweetness food. So when the housemaid kì ìbọn fọ́kọ ẹ̀, ìbọn oúnjẹ, so you expect the man to not yin fún housemaid. Na the wine. Like me now, mi fífọ́ mi fífẹ́nu, my husband no dey chop for outside because the food for outside no dey sweet like my food. Kì í ṣe pé tó wà ń ta òmò oúnjẹ sè, but the food gbàgbé my food, my own food. If my husband chop your food, he no sweet, no fish up. But in my own food, because he's used to my taste. You know, I don't know. See, let me tell you, there are some strategies. Bí mo ṣe wáyé, bí mo ṣe wáyé, I learn it. Ṣe ní kékeré mi, I learn a lot of things because mo bá àwọn èèyàn ṣe gan, mo pick different experience. Lèmi fi ṣe ilé ayé mi ní èjì mi. You don't think we are on street or street right of àwakọ̀ ẹ̀mí ọkọ̀ bọ́ ṣe ń dóko tó lè tí gbogbo yín bá fi mí ṣe yẹn pé zí òmò kódó kò mọ gbogbo òṣì tẹ̀ ń ṣe yẹn. Èmi ò ṣe life tèmi lórí social media. Ó yẹ kí gbogbo yín jókòó ni because mo jókòó, mo rò ó pé woman yìí fine. Kí ládé kàsí fẹ́? Wọ́n sọ pé Mercy Aigbe ó gbọ́kọ̀ ẹ̀. There is something tí màá yẹn ń wá tíyàwó ẹ̀ ò ní. Think, think deeply. Tó bá jẹ́ ìwọ obìnrin náà ní oní boyfriend méjì, nǹkan tó ń fẹ́ ẹyọ kan fún ẹ, you go for that one now. You go for that one. Lẹ́sẹ̀ máa ń rà àwọn ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé tó ń yàlè, kì í ṣe pé torí pé ọkọ wọn làkókò irọ́ ọlọ́kọ̀ máa ń fi yẹn pa ipe kò dá wọn dáadáa. There is something that they are looking for in their husband body tọkọ wọn ò ní. Ẹ̀rọ ọkọ mi kò mọ bó ṣe ń gist pẹ̀lú ìyàwó ẹ̀. Tó bá kàn sí lórí àti ibi iṣẹ́ tó ti ṣáwà, ó ti jẹun, lọ sùn nìyẹn. Ọkùnrin mọ bó ṣe ń gist pẹ̀lú ìyàwó ẹ̀, kò mọ bó ṣe ń ṣe ìyàwó dẹ̀rẹ̀. Bóyá ó ní ìdojúkọ, ó ní the advice lórí business ẹ̀, ọkọ ọ̀dẹ̀ fẹ́ bá gbọ́. Tó bá ní friend ń ta tó ń gist pẹ̀lú ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ó máa fall in love now. But kò easy fóbìnrin láti sọ pé, à, ó mọ̀ pé mo lọ́kọ, jẹ́ kí n fẹ́ wọ̀ náà ọkọ kejì. No, òun lẹ́fí máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń yàlè, táwọn máa sọ pé ó wà ní ọkọ ń yàlè, kí ló tún wá, kò ní tẹ́ lọ́rùn. No, there is something that the woman is looking for. There is something that her husband is not, it's not by pé ọkọ ẹ̀ òdó dáadáa, ọkọ ẹ̀ ló kéré ni, àbí ọkọ ẹ̀ ò mọ bá ṣe. No, it's not that. There are more to dídó dídó.
Ṣàròbá kó má jẹ́ Mercy Aigbe, kó jẹ́ ẹlòmíì ní Adekaz rí tó lè boost business. The man will go for her because the man is looking for partner to support his business. Kì í ṣe pé ọmọ omi tà ń sin àmà sọ pé òkè tí production ò bá lọ, kó lọ máa tomi. Gbogbo business tí ìyàwó ẹ̀ fi bá ń polówó yẹn, tí ìyàwó ẹ̀ bá ń polówó lọ́fẹ̀ẹ́ lófò yẹn, ṣe bá tó bá yẹ pé ó fẹ́ gbà ambassador fún yẹn, mọ́ tó wọ́n máa san lóṣooṣù fún ni? Ṣé mọ́ tó wọ́n máa san lóṣooṣù fún ni? Ṣé mọ́ tó wọ́n máa san lóṣooṣù fún? Àti fíìmù tó máa tà àti tí ò ní tà, he go still pay, he go pay. Now look at the likes of Yèyé Mẹ̀ṣọ́. Nígbà tí Yèyé Mẹ̀ṣọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ estate tó ń kọ́ gbogbo ẹ̀, kó tó di pé wọ́n má rí, Ọlọ́run ló mẹ́ni tó bá wọn kọ́. Àwọn tó bá wọn kọ́ sórí jẹ́ pé wọ́n kó wọn jẹ. But look at her, when she married, she put her husband. Ọkọ wọn ló ń ṣe engineer, ló ń ṣe manager, ló ń ṣe gbogbo ẹ̀. Ọkọ wọn ló bá wọn manage gbogbo ẹ̀. Ṣe tí ní sí pé inú kòtò kan náà lówó ṣì ń lọ? Wọ́n máa máa ní sí ni now, wọ́n máa máa ní sí. But ìwọ obìnrin tó bá ní nǹkan tó fẹ́ fi support ọkọ ẹ, not by giving him money. Ọ̀pọ̀lọpọ̀ nílùú òyìnbó yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ baby mama nílùú òyìnbó yìí, ọ̀pọ̀lọpọ̀, not all, but ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní bó ṣe fẹ́ plan pẹ̀lú ọkùnrin. Anẹ́dẹ̀ mọ̀ pé ọwọ́ kan ò gbórí nílùú òyìnbó. You don't know how to support your man. Bẹ́ẹ̀ ṣe fọwọ́ wẹ́wọ́, you be saying, "Yeah, no, you are collecting your money." After tóbìnrin mi bá gbowó bàbá ọmọ, tó gbá owó gbogbo ẹ̀, tó bá gbogbo ẹ̀, á tún máa sọ pé kọkùnrin yẹn mówó sílẹ̀ nínú ilé pé àwọn fẹ́ dáná. Whereas you don't want to support. Èlò lọkùnrin gbà? Èlò kó tó san àwọn bills, kó tó ṣe gbogbo ẹ̀? Ìwọ dẹ̀ sì tún béèrè owó pé ó gbọ́dọ̀ mówó oúnjẹ sílẹ̀ kó tó jẹun. Tí ọkùnrin yẹn bá rí baby mama èmi tó ń kẹ́ pé ṣáà máa bọ̀, I will support you, I will do this, I will do that. Ẹ wá ní kò ní dúró, ó máa dúró náà. Ẹ wá pariwo pé wọ́n gbọ́kọ yín, wọ́n gbọ́kọ yín, wọ́n gbọ́kọ yín, wọ́n gbọ́kọ yín. Wẹ́rẹ́ àṣẹ ilé ẹ̀ nílà ká ìbọn ṣe ń tọ́jú ọkọ ẹ. Ẹ máa believe pé wọ́n latọ́, wọ́n latọ́. Ìwọ má tọ́jú ọkọ ẹ, kò má ṣe ẹ bí ọkọ ẹ ṣe máa grow. Adékàsì ó bá Mercy rìn, Mercy rìn, ó dẹ̀ rí pé through Mercy òun ò tí ì lè lọlẹ̀. Fine, èèyàn reign forever, èèyàn reign forever. Bí Adékàsì ṣe ń gbé sókè, ìyálé fi body language pull ọkọ down. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ káwọn méjì fọ ṣiṣẹ́ papọ̀ ni. Ó yẹ kó jọ ṣiṣẹ́ papọ̀ ni, because me now, ojú tèmi fi ń wò ìyálé sí, mo rí ìyálé bíi pé wọ́n mean pọ́n fẹ́ jẹ́ kí màá yẹn wreck. I'm telling you the reality. Ojú tèmi fi ń wò wọ́n gbé wọ́n mean, wọ́n jẹ́ èèyàn kan tínú ẹ̀ di gan, tí ọ̀dẹ̀ ní forgiving spirit. Yeah, because nǹkan bá ṣe Adékàsí ń sìn, àwọn nìkan ṣe, kì í ṣe Mercy Aigbe. Àṣírí ibẹ̀ lẹ́fẹ́ gbọ́. Tó bá mú nǹkan ṣe Adékàsí tí tó ṣe wẹ́lo Legacy Africa Market ṣe wà pàjáre, àwọn nìkan ṣe, kì í ṣe Mercy Aigbe. Àwọn nìkan ṣe, kì í ṣe Mercy. Mercy is there fún àìkú sóbìnrin tó máa fẹ́lẹ́ lórí tí ò ní dùn. Obìnrin ní gbogbo wa, ṣùgbọ́n tó bá ti délẹ̀ tó ń kọ́, a ní power láti sọ pé kó má ṣe ṣe mọ́. Your bullying cannot send Mercy, because nǹkan tí Mercy náà wá lára ọkùnrin, ó rí lára Mr. Adekaz. She's not, she will not go anywhere. It's better ní kẹ́ ra gbà forí, kẹ́ gbà fọ́lọ́run, kẹjọ pọ́ mọ́ lùpọ̀ bọ́. Ọlọ́run dẹ̀ ṣe ẹ̀jọ́ gbé ní ibì kan náà. Ìlú òyìnbó lẹ́yìn gbé, Mercy di Nàìjíríà mú. Kì í ṣe pé tọkọ bá fẹ́ wá sọ́dọ̀ yín sí, á sọ pé òun fẹ́ bá yín jà du oorun. Tọkọ náà bá dẹ̀ tún padà tó padà sọ́dọ̀ yín, ìyẹn náà sọ pé òun fẹ́ bá yín jà du oorun. Let's face the reality. Stop bashing Adekaz. Leave the man. Àfi Adekaz.